Ọlọ́run wa yìn ọ́ lógo, gbọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa. Wá bá wa sọ̀rọ̀. Ọlọ́run wá ṣàánú wa. Má jẹ́ ayé wa bàjẹ́. Má jẹ́ kọ́run wa náà bàjẹ́. Ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kí hallelujah. Ẹ gbé Bíbélì yín, ẹ sì sí Jòhánù kínní orí 2. Mo fẹ́ ka ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 17. Èmi ni màá máa kà fúnra mi o. Jòhánù kínní, ẹ̀písítélì ti Jòhánù, kìí ṣe ìhìnrere o, kìí ṣe ìhìnrere Jòhánù o. Jòhánù kínní, Jòhánù kejì, Jòhánù kẹta, ó wà nínú ìwé mímọ́, ó súnmọ́ ìwé ìfihàn. Ṣùgbọ́n Jòhánù kínní orí 2 ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 17, farabalẹ̀ gbọ́ o. Ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ tí Baba kò sí nínú rẹ̀. Nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara àti ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìríra ayé kì í ṣe ti Baba, bí kò ṣe ti ayé. Ayé sì ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. Ẹsẹ̀ 17 yẹn ni mo ti mú àkọlé ìwàásù mi. Ọlọ́run rán mi ń ṣẹ́ sí yín, ẹ gbọ́ o. Bẹ́ẹ̀ bá gbọ́, tẹ́ ẹ gbà á, tẹ́ ẹ tẹ̀lé, tẹ́ ẹ ṣe láti òní lọ, gbogbo ń tọ́ lọ́jú nínú ayé yín á bẹ̀rẹ̀ sí látúnṣe. Àkọlé ìwàásù mi láti bí akàyí ni ayé àbẹ́là. Ẹ kọ́lẹ̀. Ẹ̀hẹ́n, ayé àbẹ́là, ẹ kọ́lẹ̀, candle life. Ẹ máa ń tẹ́ ń pè ní candle. Good. Ayé ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni tó bá ń ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé. Ayé àbẹ́là. Báyé rẹ ṣe ríre o, Ọlọ́run ló ní wí fún ọ bẹ́ẹ̀. Bí àbẹ́là tá a tanná sí, bẹ́ẹ̀ láyé ẹ̀dá. Bàbá dẹ̀ ti tanná sábẹ́là, àbẹ́là ọmọ bá ṣẹ́ lọ, yóò máa fún wa ní ìmọ́lẹ̀. Bí àbẹ́là bá fún wa ní ìmọ́lẹ̀, tá a bá ń fi ìmọ́lẹ̀ rẹ̀ ríran, tá a bá fi ń kàwé, àbẹ́là ọmọ bá ṣẹ́ rẹ̀ lọ. Bá a bá tanná sábẹ́là, tá a bá kú nídìí àbẹ́là, tá a jáde lọ, àbẹ́là ò ní torí rẹ̀ kú o, àbẹ́là ọmọ bá ṣẹ́ rẹ̀ lọ. Tá a bá ṣọ́ra, tá a bá tanná sábẹ́là, tá a bá gbé kárí ibi tí ó yẹ ká gbé ka, tá a bá sùn lọ, ẹ ti gbọ́ rí, àbẹ́là lè jó tán, kábẹ́là tó ń jó nǹkan míì. Àbẹ́là lè mú kí gbogbo ilé ó gbiná nítorí pé a ò kíyèsí bó ṣe ń jó lọ. Ayé tó wá, ayé àbẹ́là ni. Látọjọ́ tó o ti délé ayé gbàrà báyìí láti tanná sí àbẹ́là náà. Àbẹ́là rẹ̀ sì ti ń jó lọ látìgbà tó ti délé ayé. Ọjọ́ kẹjọ ọgbà orúkọ, ọ̀pọ̀ ọmọ ọdún bíi 3, 4, 5, 6, ó wọlé ìwé, ó lọ sí sẹ́kọ́ndírì, ó lọ yunifásitì, ó kọ́ṣẹ́, ọmọṣẹ́, ó ṣe fírídọ́ọ̀mù. Ayé rẹ̀ ń jó lọ díẹ̀díẹ̀ bí àbẹ́là títí títí ó ṣègbéyàwó, ó bẹ̀rẹ̀ sí í bímọ.
Ọ̀ǹtọ́mọ ọkọ́lé oní gbogbo ńtọ́ yẹ kó ní, ayé rẹ̀ ń jó lọ bíi àbẹ́là tá a taná sí. Gbọ́ ilé yìí, àní padà wá sí ayé yìí lẹ́ẹ̀kejì. Lẹ́yìn ikú, ìdájọ́ níbí pé Hébérù orí 9 ẹsẹ̀ 27. Sórí ọ̀rọ̀ mi, ó lè má dùn mọ́ dáadáa, ó lè má jẹ́ tó ń retí gan-an ni mò ń sọ, nítorí pé ntọ́lọ́run rán mi sí ọ ni mò ń sọ. Ó lè má ba ntọ́ wà nínú rẹ mu. Àwọn oníwàásù òde òní, wọ́n fẹ́ràn àti máa sọ̀rọ̀ dídùn dídùn fún ènìyàn, wọ́n á mú wọn gbàgbé ayérayé wọn. Bó tilẹ̀ kọ́ dáa fún ọ tó, òókù náà ni. Báyé tilẹ̀ kọ́ yí ọ tó, òókù òun bẹ́ẹ̀. Báyé bá dẹ̀ nira, Ọlọ́run ní já rí nira o, ṣùgbọ́n bí ayé bá nira fún ènìyàn, yóò kú òun bẹ́ẹ̀ náà lọ́jọ́ kan ni. Ẹ̀yin èèyàn Ọlọ́run, lẹ́yìn ikú, ìdájọ́. Ìdí nìyí tó fi ṣe pàtàkì láti ní òye bó ṣe yẹ kó o lo ilé ayé. Gẹ́gẹ́ bí àṣà wọn kan, yára rẹ ní brain, mo fẹ́ kó rí ẹ ó pé o, because ọ̀pọ̀lọpọ̀ ní ẹ ń lo ilé ayé wọn lọ láì ronú gbẹ̀yìn wọn rárá, àbẹ́là ayé wọn sì ń jó lọ. Ẹlòmíì kùtùkùtù àárọ̀ bá jíjí tó bá jí báyìí, ilé ológògóró ní ọ̀fọ̀ sí. Gbàrà tẹlòmíì bá jí báyìí, ẹmu ní ọ̀kọ̀ọ̀kọ̀ lọ mu. Jíjí tẹlòmíì bá jí báyìí, igbó ní ọ̀kọ̀ọ̀kọ̀ táwọ́ sí. Àná ti lọ, òní ló kù, òní náà ń lọ rèé o, ọ̀la náà ń bọ̀. Ń bọ̀ bá yàtọ̀ lábá wọlé, apọ̀ orúkọ dà, á tún dòní. Òní ọ̀pọ̀ orúkọ dà lọ́la, òun náà ó di àná. Déètì ọjọ́ méjì ọ̀bára wọn mu láyé. Tá a bá ti lu ọjọ́ kan tán, a lò tán nìyẹn, a tó lu ọjọ́ yẹn mọ́ láyéláyé. Ó ṣeé ṣe o ká sọ pé nírú ọjọ́ òní lẹ́sìn tàbí nírú ọjọ́ òní lọ́dún tí ń bọ̀, ṣùgbọ́n pé ọjọ́ kan déètì ọjọ́ méjì ọ̀pápọ̀, ẹ gbàgbé ẹ̀, bọ́rọ̀ ayé ṣe ríre o. Ó ṣe pàtàkì kọ́ ọmọ bó ṣe lólé ayé, torí pé ó kú òní bí lójijì láì mọ̀gbà náà ní pàtó. Oníwàásù orí 9 ẹsẹ̀ 12, ó ní ènìyàn pẹ̀lú kò sì mọ ìgbà tirẹ̀. Bí ayé ènìyàn kò bá wà níbàámu pẹ̀lú ohun tọ́lọ́run ń fẹ́, ewu ni o. Ìdí ni tí ó fi ṣe pàtàkì láti pe ìpàdé ìmúbọ̀sípò kó o má bàa kábàámọ̀ lọ́jọ́ tó o bá kú. Pọ́ìntì 7 ni màá fún yín lábẹ́ eléyìí. Kò sí nǹkan tó ń fẹ́ láyé tọ́lọ́run ò ní í ṣe, gbọ́ o. Ṣùgbọ́n nǹkan kan lọ́lọ́run ò ní í ṣe, kò ní fipá mú ọ ṣe ohunkóhun. Ọgbọ́n, kò sí ntọ́lọ́run ò lè ṣe, ṣùgbọ́n agbára tó fi ń jẹ́ èèyàn kò ní í gbà lọ́wọ́ ẹ o. Lábẹ́ ayé àbẹ́là, pọ́ìntì àkọ́kọ́ ni pé o ò lè parí ohun gbogbo tọkàn rẹ ń fẹ́ ṣe tán láyé tó o fi kú ò níbẹ̀. Pọ́ìntì àkọ́kọ́ nu kọ́lẹ̀ o. Kò sí ẹnikẹ́ni láyé tó ń parí gbogbo ohun tó fẹ́ ṣe tán tí fi kú ò láyé. Àkókò tó bá máa kúrò láyé, ó rántí pé nǹkan kan wà tó wà lọ́kàn rẹ tí ò tí ì di ṣíṣe. Kí ni túmọ̀? Àdúrà ìgbà àtán téèyàn fi kú. Sẹ́yìn mọ̀ pé ẹ̀mí àdúrà gan jù gùn ju ẹ̀mí aládùúrà lọ. Bí ẹ̀mí iṣẹ́ ṣe gùn ju ẹ̀mí oníṣẹ́ lọ. Nígbà tí oníṣẹ́ bá kú tán, iṣẹ́ ò tún máa tẹ̀síwájú. Mo gbàdúrà fún òní fẹ́ru ẹ sọ̀yàn. Ní gbọ́ àmì rẹ dáadáa. Ó lè parí ní tó fẹ́ ṣe tán láyé o. Nǹkan kan wà tó máa ṣe lọ́wọ́ tí kú òde tí ó sọ pé tó o ṣe náà tó ẹ sì wá gbọ́ o. Bí èèyàn tilẹ̀ kọ́ pẹ́ tó láyé, kò sí ni bí ẹni pé kọ́mọ́kù òǹbẹ̀ mọ̀ náà ní rí, ṣùgbọ́n kì í yẹniyẹni kí lè ọmọ sùn o. Jóòbù orí 14 ẹsẹ̀ 1, ó ní ẹni tá a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ní.
Ọjọ́ díẹ̀ yẹn dẹ̀ kún fún ìpọ́njú. Mo gbàdúrà fún ọ pé ọjọ́ ayọ̀ rẹ yóò pọ̀ ju ọjọ́ ìbànújẹ́ rẹ lọ láyé. Àti pé bó di ẹ̀sìn ń gbọ́rọ̀ ètò òsì ń gbà á látòní lọ, ìbànújẹ́ rẹ kó dópin. Ojú ẹ ti rí bí ojú rí ò dẹ̀ fọ́ látòní lọ, ire lójú rí ọmọ rí. Má gbàgbé o, ò lè parí gbogbo ohun tó o fẹ́ ṣe tán láyé o. Ó korò létí, kò dùn gbọ́, ṣùgbọ́n ò ti tọ́ nìyẹn. Ẹlòmíín wà, ọ̀dájọ́ ògbéyàwó, ọmọ ẹ ò ní sórí burúkú, ìwọ náà ò ní sórí burúkú. Ẹlòmíín dájọ́ ògbéyàwó kò lè ṣe é tìkúdé. Ẹlòmíín ralẹ̀ kò kọ́lé tìkúdé. Ẹlòmíín ó pinnu pé òun fẹ́ lọ ìlú èbó, kò rí físà gbà tí kò fi dé. Ẹlòmíín ò parí ilé ìwé, orí burúkú bẹ́ẹ̀ lórúkọ Jésù kò ní jẹ́ ìpín rẹ. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ìṣe yìí tán láyé. Ìdí nìyẹn tí yẹn fi parí nǹkan tó fẹ́ ṣe tán ti fi lọ ìṣe yìí tán. Èyí ò ní nǹkan lọ́kàn, tó bá ṣe nǹkan kan tán, wàá tó fẹ́ ṣe mí, wàá tó ṣe nǹkan tán, wàá tó fẹ́ ṣe mí, wàá tó ṣe nǹkan tán, wàá tó fẹ́ ṣe mí. Lórúkọ Jésù Kristi, ayé rẹ ò ní dàbí adágún odò. Kókó kejì rèé o. Sórí ètò ṣe kókó jùlọ, ó ní ìgbàlà ọkàn ẹ. Ìgbàlà ọkàn rẹ. Kókó nìyẹn o. Ìbéèrè tí mo fẹ́ bi ọ́ rèé o. So ti rí gbàlà? So ti bá Jésù pàdé? Kókó pàtàkì tó o gbọ́dọ̀ mọ̀ ṣe kó tó kúrò láyé ní bíbá Jésù pàdé. Bó o tilẹ̀ kó o lówó tó, kó o lọ́rọ̀ tó, kó o mọ̀ èèyàn tó, kó o gbajúmọ̀ tó, àyàfi kó o mọ Jésù o. Ọmọ gọ́fúnà, ọmọ Jésù. Ọmọ pírẹsidẹ́ǹtì, ọmọ Jésù. Ọmọ chairman, ọmọ Jésù. Ọmọ èèyàn jàǹkànjàǹkàn, ọmọ Jésù. Ó ní connection pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èèyàn láyé, ó ní connection pẹ̀lú ọ̀run. Gbọ́, ò tí ì ráyé wá. Kókó pàtàkì tó jẹ́ dandan fún ọ tó o gbọ́dọ̀ lépa, òun náà ni ìgbàlà ọkàn rẹ. Kí ni ìgbàlà? Ìgbàlà ni ìdáǹdè kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ dídá. Gbọ́ mi, tó o bá sì ń kẹ́gbẹ́ ọ̀mùtí, o ò tí ì mọ Ọlọ́run, o ò tí ì mọ Jésù. O lè jẹ́ alàgbà àjọ láì mọ Jésù. O lè jẹ́ àlùfáà láì mọ Jésù. O lè jẹ́ wòlíì láì rí gbàlà. O lè jẹ́ àpọ́stélì láì mọ Ọlọ́run. O lè jẹ́ ní ọ̀wọ̀ káyé rẹ má yí padà. Kò síbi tó o lè dé láyé, ọ̀run ló ò lè dé láì mọ Jésù. Kókó bẹ́ẹ̀ ní ìgbàlà ọkàn ẹ. Ó ṣe dandan o. Mátí orí 1 ẹsẹ̀ 21. Yóò sì bí ọmọkùnrin kan. Jésù la ó pe orúkọ rẹ̀, nítorí òní yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Tá a bá tí ì dá ọ nídè kúrò nínú ẹ̀ṣẹ̀, tá a bá tí ì ra ọ padà kúrò nínú ẹ̀ṣẹ̀, tá a bá tí ì gbọ́ ọkàn rẹ là, dákun jọ̀ọ́, wíwá ṣọ́ọ̀ṣì rẹ kò tí ì nítumọ̀ o. Ọlọ́run ò tí ì mọ̀ ọ́ o. Ẹni Ọlọ́run ọ̀bà sì mọ̀, ẹnikẹ́ni ó rí ọ̀mọ́ kò nítumọ̀ kankan. Ìbéèrè, tó o ti gba Jésù? Kì í ṣe gbogbo ẹni tí ń pè mí lólúwa Olúwa nìyẹn wọ ìjọba ọ̀run o. Àyàfi àwọn tí ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ lọ́run ni Jésù sọ o. Mátí orí 7 ẹsẹ̀ 21 sí 23. Ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òyìn sì wí fún mi lọ́jọ́ náà pé Olúwa, Olúwa, àwa kò wá sọ tẹ́lẹ̀ lórúkọ rẹ̀. Ó túmọ̀ sí pé o lè máa sàsọ tẹ́lẹ̀ kọ́ ọmọ dọ́run. Lórúkọ rẹ̀ ká sí ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá, Ọlọ́run lè máa lù ọ́ kọ́lọ́n sì jù ọ́ nù nígbẹ̀yìn.
Ó ní èmi ó sì jẹ́wọ́ fún ọ ní ọjọ́ náà pé èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Bọ́lọ́run ṣe ń lù ọ́ tó ọ̀bọ̀ lọ́wọ́ àgbèrè, ó sì ń ṣẹ́yún. Máa gbọ́ o, ọkàn rẹ máa ń bàjẹ́ nígbà tí ẹlòmíì bá soríire. Ó gbéraga pọ̀, ó ìgbọràn, ọlágídí, tẹ̀m̀bẹ̀lẹ̀kún ń bẹ nínú ẹ̀, àríjàgbá ni ọ́, ìyín 20 ọdún a máa jú ọ lọ́wọ́, ó ìdáríjìyàn. Èmi ò sọ pé ìgbàdúrà o, ara tí ọ̀jàdúrà rí ọgbà náà rèé o. Mo máa tẹnu mọ́ pé ohun tí ó bá jẹ́ kádùá rí ọgbà láyé náà ni ò ní jẹ́ oríjọba ọ̀run wọ̀. Wáyé rẹ̀ wò. Ìbéèrè ni pé ṣé wọ́n ti mọ Jésù? Ọ̀gbọ́n tọrọ ló ń sọ ni. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17. Ó ní nítorí náà bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá titun. Kò sọ pé bí ẹnikẹ́ni bá wà nínú ìjọ, kò sọ pé bí ẹnikẹ́ni bá wà nínú ẹgbẹ́ akọrin, kò sọ pé bí ẹnikẹ́ni bá wà nínú ìgbìmọ̀ tó ga jùlọ, kò sọ pé bí ẹnikẹ́ni bá wà nínú àwọn afàdúrà jagun. Ó ní bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá titun. Ẹni tó wà nínú Kristi ó ní ìṣìwàhù. Ẹni tó wà nínú Kristi ló lè gbégbé ayé ìwà mímọ́. Ẹni tó wà nínú Kristi ló lè gbégbé ayé òdodo. Ẹni tó wà nínú Kristi ni kì í ní kọ́bẹ́, kò sì mọ̀jì àgbọ́. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá titun. Ohun àtijọ́ ti kọjá lọ, kábù ní bí ẹ ńlá yín, ó ti kọjá lọ. Ká he aṣọ mọ́kọ ẹni lọ́rùn nítorí owó ọbẹ̀, ó ti kọjá lọ. Ká máa nà ìyàwó ẹni ká sọ pé à ń kọ́ lẹ́kọ̀ọ́, ó gbọ́dọ̀ ti kọjá lọ. Ká máa kẹ́gbẹ́ ọ̀mùtí, ká máa rìn ìrìn ìranù káàkiri ìgboro bí ó ń fún ẹran, ó ti kọjá lọ. Ẹ̀yin ará, bí ẹnikẹ́ni bá wà nù Kristi, ó di ẹ̀dá titun. Ohun àtijọ́ ti kọjá lọ. Ṣé ìwọ lè rántí ọjọ́ náà tí wọ́n fi ìwà ẹ̀ṣẹ̀ sílẹ̀ tó gba Jésù? Látìgbà tó lóò ti gba Jésù, yí padà wo lọ́ba ayé ẹ. Wọ́n mọ̀ gbé ẹ̀sìn lérí. Ẹ̀sìn wàhálà mọ̀ wánú ẹ̀sìn. Òní ò mú mi bọ́ sí ìkẹta, kókó kẹta, pé ẹ̀sìn lè tàn ọ́ jẹ dọjọ́ kú. Ó lè yún ṣọ́ọ̀ṣì ju Bíbélì lọ́kọ̀ ọmọwọ̀jọba ọ̀run o. Ọgbọ́n, ó lè gbàgbọ́ kó o gba Jésù sórí láì gba Jésù sọ́kàn. Àwọn wo ló gba Jésù gan? Àwọn tó gba Jésù ni àwọn tó gbà á tinútinú, tọkàntọkàn, tayọ̀tayọ̀ pẹ̀lú gbogbo ayé wọn. Àwọn tó fààyè gba Jésù láti yí ayé wọn padà nìkan ló gba Jésù. Ọjọ́ kan Olúwa sọ̀rọ̀ kan fún mi. Ó ní kì í sí àwọn tó gba Jésù gan ní lọ́jọ́bọ̀ ọ̀run bí kò sí àwọn tí Jésù gbà. Ìbéèrè rèé o. Nígbà tó lọ gba Jésù, ṣé Jésù ti gbà ọ́? Bẹ́ẹ̀ bí Jésù ó bá gbà ọ́, gbogbo ohun tí kò fẹ́ ní ó gbà lọ́wọ́ ẹ. Tó o bá gba Jésù, tí Jésù gbà ọ́, yóò gbà tọwọ́ rẹ, yóò tún gba tinú ẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé tọwọ́ wa la kó lè àkótinú wa lẹ̀. Aya ọ̀lẹ la sì ń gbà, kọ̀sẹ́ntì gbọmọ ọ̀lẹ. Kí ló dàbí ọmọ ọ̀lẹ tẹ́nikẹ́ni ò lè gbà lọ́wọ́ rẹ̀ nínú ayé ẹ̀? Kí làwọn nǹkan tí wọ́n gán mọ̀ pé nu Ọlọ́run tí sì ń dùn mọ́ wọ́ tó o sì pinnu pé ò ní fílẹ̀? Má gbàgbé o, ẹ̀sìn lè tán ọ jẹ dọjọ́ kú. Àwọn Farisí náà lẹ́sìn, àwọn ló sì ṣètò bí ẹ ṣe mú Jésù. Àwọn àlùfáà náà lẹ́sìn, àwọn ló ṣètò bí ẹ ṣe pa Jésù. Ó lè wà nínú church kan mọ́jọ mọ́ ẹjọ́. Mo sọ fún pé ìjọ oró kan ló wà, ìjọ tọ̀run, ẹgbẹ́ àwọn àtúnbí, àwọn àyànfẹ́, àwọn tó lórúkọ nínú ìwé ìyè. Orúkọ ẹ lè wà nínú ìwé ìjọ, kórúkọ rẹ mọ̀ sí nínú ìwé ìyè. Má jẹ́ kẹ́sìn tán ọ jẹ́. Ìtànjẹ ń bẹ nínú ẹ̀sìn. O lè máa forí kanlẹ̀ fọlọ́run, síbẹ̀síbẹ̀ kọ́ ọ má fi ọkàn rẹ kanlẹ̀ fọlọ́run. O lè máa fomi wí ara kọ́ mọ̀ sí omi tó fi wí ọkàn. Ẹ̀jẹ̀ Jésù nìkan ló ń wí ọkàn mọ́. Ẹ̀ńtẹ́jẹ̀ Jésù ó bá wí ọkàn rẹ̀ mọ́, ó lè wọṣọ àdúrà síbẹ̀síbẹ̀ kínú rí òdì pẹ́ta.
Èyí a máa wọṣọ funfun kínú ó dúdú. Lórúkọ Jésù, oríire ò ní burú o. Ẹgbẹ́ eléyìí o, ayé la ti múra sílẹ̀ fún ayérayé o. Ẹ jókòó dáadáa, ẹgbọ́n tí mo fẹ́ sọ yìí o. Mo sọ fún yín pé àdúrà ni wọ́n gbà fún yín lẹ́yìn ìgbà tí mo parí ìwàásù, mi ò ní pẹ́. Ayé la ti múra fún ayérayé, ó ti wáyé. Ọba mọ̀, máa gbọ́, ọba mọ̀ kọ́ ọmọ wáyé tọ́ka sọ pé òní déjọba ọ̀run. Wíwáyé tó wáyé, ayé tó wá òní mìíràn kọ́ da pa. Níwọ̀n àgbà tó ti wá wáyé, múra fún ayérayé o. Ìmọ̀ ń dùn mí, ọmọ ń bà mí lọ́kàn jẹ́ bí àwọn èèyàn ṣe ń ronú tí ń bọ̀ lẹ́yìn ayé, tó jẹ́ pé ohun tí ń lè rí láyé yìí náà nìkan ní ẹ̀kàn máa ronú ẹ̀. Wọ́n á máa sáré gìràgìràgìràgìrà, bọ́ fẹ́ lówó, bọ́ fẹ́ kọ́lé, bọ́ fẹ́ níyàwó, bọ́ fẹ́ bímọ, bọ́ fẹ́ ra mọ́tò, gbogbo ẹ̀ lọ́dà, gbogbo ẹ̀ lọ́lọ́run ó ṣe. Ọ̀dà ìgbà Ọlọ́run bá wá ṣe gbogbo ẹ̀ tán, sóò ní fi hàn lẹ̀? Ṣe bó fi lẹ̀? Ìgbà bá fi lẹ̀, tó bá wá kúrò láyé, títa ní nǹkan tó fi kalẹ̀ lé ayé máa jẹ́. Ìwọ àmọ̀ pé ńgbà tó ní dúkìá tó wà nídìí dúkìá rẹ̀ ní jẹ́ dúkìá, tó bá ti kú òun bẹ́ẹ̀, ó dogun nìyẹn. Gbọ́, ọjọ́ tó o bá fi lé tó o kọ́ lẹ̀ níbo lọ́ọ́ lọ? Ọjọ́ tó o bá kú nínú ilé tó o kọ́, tí a ń daṣọ funfun bù ọ́ lórí, ẹsẹ̀ bàtà mẹ́fà níwájú ta, tí a kọrin ìdágbére fún ọ, ìlédìlé ńlé, ọmọdọmọ ọlọ́mọ, asọdasọ aláṣọ, dúkìá rẹ̀ dogun. Ẹ̀yin ará, àmú nǹkan kan wá sáyé yìí, àdẹ̀ ní mú nǹkan kan jáde ńbẹ̀. Ẹni tó bá gbọ́n nínú yín yóò ronú ayérayé. Ayérayé sì lè bẹ̀rẹ̀ nígbàkúùgbà tẹ́nikẹ́ni ọmọ. Ẹni tí ó kù lálẹ́ lè mọ́mọ́ láàárọ̀. Ayé ọ̀sátìn pàápàá kò dẹ́ ṣe tẹnikẹ́ni, ìgbàlá sì í lò, kò sẹ́nikẹ́ni tí í lò lé ayé o. Olówó ànádà wọ́n ti lọ, ọlọ́lá ànádà wọ́n ti rè wàlẹ̀ àṣà, ọba ànádà ó ti wàjà lọ́ba míì fi jẹ. Àpọ́nlé ní permanent secretary, wọ́n fi pọ́n wọn lé ní o. Tó bá yẹ pé secretary yẹn bá permanent, wọn à ní fẹlòmíì bẹ́ẹ̀ mọ́. Àpọ́nlé ìyáká kọ̀sẹ́ntì jẹ́ bẹ́ẹ̀ tí ò ló kọ. Àpọ́nlé foreman kọ̀sẹ́ntì ṣe séèyàn mẹ́rin o. Ẹgbẹ́ o, ẹnikẹ́ni tó rí ọjẹ́ láyé, gbàrà tó bá ti kú ò láyé lọ́ọ̀jẹ́ ń tọ́ ọjẹ́ láyé mọ́. Ọjọ́ tí pòfẹ́sọ̀ bá ti kú ò láyé ní ọ̀jẹ́ pòfẹ́sọ̀ mọ́. Ọ̀run ọ̀mọ̀ pẹ́ nìkan ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀run ọ̀mọ kábíyèsí, ọ̀run òmolóyè, ọ̀run òmolówó. Ẹnikẹ́ni tí ó bá ní Kristi, ọ̀run ọ̀yẹ̀yẹ́ ẹ̀ ní o. Ayé la ti múra fún ayérayé. Ṣe ayérayé tá a ti wá ń sọ yìí? Hey, bàbá gbọ́ ọ̀yẹ́ ọba wà lẹ́rù. Ẹ̀ mọ̀ tún mọ ayérayé ni. Ẹ ronú o. Ẹ jẹ́ kó rí yín pé mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Ayérayé lè bẹ̀rẹ̀ anytime, tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ kò lópin. Ìtumọ̀ ayérayé ni ayé tí kò lópin, ayérayé, ayé tó rà wọnú ayé, ibi tí ò ti sí aago lọ́wọ́ ẹnikẹ́ni, ibi tí ò ti sí kàlẹ́ndà lọ́wọ́ ẹni ní ọ́fíìsì ẹnikẹ́ni, ibi tí kò ti sí ọjọ́, kò sí Monday, Tuesday, kò sọ́sẹ̀, kò sóṣù, kò sí gbàkátà sọ pé oṣù wo la wà, January la wà, aha, December la wà, kò sí yẹn o. Kò sọ̀sán, kò sóru láyérayé. Ẹni tó bá wọnú òkùnkùn, ibẹ̀ ni ó máa gbé láéláé, kò ní rí mọ́lẹ̀ mọ́ láéláé. Ẹni tó bá wọnú mọ́lẹ̀ kò ní fojú kan òkùnkùn mọ́ láéláé. Ayérayé, nígbà tí a bá ka 1 million years ni ó dàbí àná. Ronú o, kókó bẹ̀rẹ̀ o. Ayé ló ti múra sílẹ̀ fún ayérayé, múra lẹ̀ fáyérayé báyìí o. Ẹ wá fi ọkàn o. Amos orí 4 ẹsẹ̀ 12, ó ní múra láti pàdé Ọlọ́run rẹ.
Ó pàdé Ọlọ́run rẹ lọ́jọ́ kan o. Múra báyìí láti pàdé Ọlọ́run rẹ. Kókó karùn-ún rẹ o. Ààyè méjì ló wá sílẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa lẹ́yìn ayé. Ààyè méjì ló ṣí sílẹ̀ fún ọ, ló ṣí sílẹ̀ fún mi lẹ́yìn ayé. Ààyè àkọ́kọ́, ìjọba Ọlọ́run. Ibẹ̀ ni mo fẹ́ lọ, ibẹ̀ lọ́kàn mi fẹ́, ilé dídán tó lógo ní Jerusalem tọ̀run. Ìjọba Ọlọ́run. Ààyè kejì, Ọlọ́run ní jí ó débẹ̀, iná, iná ọ̀run àpáàdì. Ẹlòmíì rò pé ṣeréṣeré ni, ẹ kì í tètè yí oníbúrẹ́dì. Ó dijọ́ tí búrẹ́dì bá dànù omi. Ayérayé àkọ́kọ́, ìjọba Ọlọ́run. Ayérayé kejì, ọ̀run àpáàdì nínú iná àjóòkú. Mo mọ̀ pé ẹni tó mọ Bíbélì dáadáa ni ọ́, torí náà ó ti kà á nípa ayérayé ọ̀run àpáàdì, níbi tí iná yìí ti kú, tí kòkòrò náà yìí sì kú, níbi tí ẹlẹ́ṣẹ̀ yóò wà títí láéláé. Gbogbo ògbóni, gbogbo ìmùlẹ̀, gbogbo ẹ̀yin awo, gbogbo ẹ̀yin àjẹ́, gbogbo ẹ̀yin emèrè, gbogbo dọ́kọdọ́kọ, gbogbo alágbèrè, ọkọ kòkò kọ́ ń bọ́ọ̀dù, àwọn tí ń fi yán létí ń dọkà láàmú, gbogbo ẹnikẹ́ni tó yàn ìyàwó ẹ jẹ, tí ń yan ọkọ rẹ̀ jẹ, gbogbo ẹni tí ọ̀gbọ́ràn sí ìrere, gbogbo ẹni tí ń gbé bẹ́ẹ̀lì kiri tí Bíbélì ò kó ipa pàtàkì kankan nínú ayé ẹ̀, tí Bíbélì ọ̀láyé wọn kọjá. Àkọ́ nínú Psalm 9 ẹsẹ̀ 17, orí ènìyàn búburú la ó dà sí ọ̀run àpáàdì àti gbogbo orílẹ̀-èdè tó gbàgbé Ọlọ́run. Orí ènìyàn búburú la ó dà sọ́run. Ẹ gbọ́ o, mo fẹ́ bẹ̀ ọ́ ní o, Ọlọ́run ó jẹ́ kó o gbọ́ o, lórúkọ Jésù ò ní wọná o. Má wọná o, má wọná o, má wọná o. Àní sọ́jú báyìí lọ. Múra o, má wọná o. Wá gbogbo ọ̀nà bó o ṣe ní wọná. Sáàsálà lọ́wọ́ iná, gbára rẹ kúrò lọ́wọ́ iná. Ké pe Ọlọ́run kó ṣàánú ẹ kó o mọ̀ wọná. Ẹ ń bá mọ ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ kó bí Ọlọ́run láyé kó má bàa wọná. Ẹ ń bá màdúrà gbà kó gbàdúrà gidigidi sí Ọlọ́run láyé kó má bàa wọná. Gbàdúrà títí Ọlọ́run ó fi sọ fún ọ pé òun ti fa orúkọ rẹ ya kúrò nínú àwọn tí ó wọná. Má wọná o, má wọná o, má ṣèèṣì wọná o, má jẹ́ kí nǹkan kan mú ọ wọná o, má jẹ́ kí aborí lùlù kan lẹ́gbẹ̀ẹ́ ògiri kú ọ dénú náà o, má jẹ́ kí ẹgbẹ́ ọ̀mùtí tó ń kó mú ọ wọná o, má jẹ́ kí ẹ̀ṣẹ̀ tó ń jẹ́wọ́ tó kọ́ lẹ̀ mú ọ wọná o, má jẹ́ kí bàbá wa tí ń bẹ lọ́run tó ń kà lójoojúmọ́ tó ń padà sínú ẹ̀ṣẹ̀, ó kà lọ́jọ́ Sunday, ó tún padà nú ẹ̀ṣẹ̀ lọ́jọ́ Monday. Ee, ọmọ ká bàbá tí ń bẹ lọ́run wọná, kọ́ ọmọ lọ ṣọ́ọ̀ṣì wọná, kọ́ ọmọ jó wọná, kọ́ ọmọ pàtẹ́wọ́ wọná, kọ́ ọmọ wàásù wọná, má wọná o. Daniel orí 12 ẹsẹ̀ 2. Daniel 12 ẹsẹ̀ 2. Àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí yóò sùn nínú erùpẹ̀ ilẹ̀ ni yóò jí, àwọn mìíràn sí ìyè àìnípẹ̀kun, àti àwọn mìíràn sí ìtìjú àti ẹ̀gàn àìnípẹ̀kun. Má gbàgbé o, mo ní ààyè méjì ló sílẹ̀ fún wọn tó bá ti kúrò láyé. Ààyè àkọ́kọ́ ó ní ìjọba Ọlọ́run, ààyè kejì ó ní ọ̀run àpáàdì. Lọ́jọ́ máa kìlọ̀, bó ṣe là ní ọ wá, bó ṣe dọ́run ni o mọ̀, bó ṣe dìrọ̀ mọ́ Jésù tó ìwọlé ògo ni kó gbájúmọ́, mọ́ wọná o. Ọ̀pọ̀lọpọ̀ tó sónú erùpẹ̀ lẹ̀ yóò jí, ìyẹn lọ́jọ́ àjínde.
Àwọn mìíràn sí ìyè àìnípẹ̀kun ayérayé kan nù, àti àwọn mìíràn sí ìtìjú àti ẹ̀gàn àìnípẹ̀kun. Matthew 25, mo fẹ́ ka ẹsẹ̀ 46. Àwọn wọ̀nyí ni ó sì kọjá lọ sínú ìyà àìnípẹ̀kun, ṣùgbọ́n àwọn olóòótọ́ sí ìyè àìnípẹ̀kun. Àwọn kan kọjá lọ sínú ìyà àìnípẹ̀kun. Ibikíbi ọba bára rẹ, àtúnṣe ò sí ń bẹ o. Kò sí ìrànlọ́wọ́, kò sí ìyípadà. Àdúrà ìgbà lọ́run, ayé ló ti ń gbà o. Ẹni tó bá fẹ́ gbàdúrà nù yín, kó gbà báyìí, kó o sì rí pàdúrà yẹn gbà kó o tó kú ò láyé. Ààyè méjì ló sílẹ̀ o: ọ̀run rere, ọ̀run àpáàdì. Kókó kẹfà rèé o. Jésù nìkan ní ọ̀nà sí ìyè àìnípẹ̀kun. Ó fẹ́ bọ́ lọ́wọ́ ọ̀run àpáàdì, ó fẹ́ káyé ó nítumọ̀ láyé, ó fẹ́ déjọba ọ̀run. Ọjọ́ Jésù bá dé, ọ̀fẹ́ lélẹ̀. Ọjọ́ tó o bá fàyè lẹ̀, ọ̀fẹ́ gbanú náà lọ. Jésù nìkan ní ọ̀nà sí ìyè àìnípẹ̀kun. Jòhánù orí 14 ẹsẹ̀ 6, Jésù wípé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípa òun. Jóòbù orí 5 ẹsẹ̀ 27, ó ní àti wádìí rẹ̀, bẹ́ẹ̀ lórí. Èmi tí mò ń bá ń sọ̀rọ̀ yìí, èmi ò ń ṣe Kírísítẹ́nì láti ilé ayé mi o. Ẹ̀yin lẹ lè sọ pé wọ́n bí sínú ìgbàgbọ́, bó ti ẹ̀yẹ pé inú ẹ̀ṣẹ̀ ni wọ́n bí gbogbo èèyàn sí. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ máa ń sọ pé ilé onígbàgbọ́ mo ti wá. Kó o sí ilé onígbàgbọ́, ẹlẹ́ṣẹ̀ ní gbogbo ènìyàn pátágbà. Èmi ṣe Kírísítẹ́nì, èmi ṣe onígbàgbọ́ láti ilé ayé mi, ọ̀tọ̀ lẹ̀sìn tí mò ń sìn. Ṣùgbọ́n ńgbà tí mo gbọ́ nípa Jésù, mo wádìí ẹ̀, mo rí pé òtítọ́ ni lọ́jẹ́ ń gbàgbọ́, kí ire ayé mi kó lè tẹ̀ mí lọ́wọ́, kí ọ̀run náà má bàa fòmiru. Jésù nìkan ní ọ̀nà sí ìyè àìnípẹ̀kun, kò sí ọ̀nà mìíràn o. Ìṣe àwọn Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 12, ó ní kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, torí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tá a fi fúnni láti fi gbanilà ju orúkọ Jésù lọ. Nínú ìwé Òwe orí 8 ẹsẹ̀ 35 sí ẹsẹ̀ 36, a fi Jésù hàn wá gẹ́gẹ́ bí ọgbọ́n Ọlọ́run. Ẹgbọ́n tí ọgbọ́n Ọlọ́run ń sọ, ẹgbọ́n tí Jésù ń sọ o ní ẹsẹ̀ 35: nítorí pé ẹni tó rí mi, ó rí ìyè, yóò sì rí ojú rere Olúwa. Ṣùgbọ́n ẹni tí ó ṣẹ̀ mí, ó ṣe ọkàn ara rẹ̀ níkà. Gbogbo àwọn tó kórìíra mi, wọ́n fẹ́ ikú. Jésù ní ọ̀nà, Jésù ní ìyè, Jésù ní òtítọ́. Ọ̀run rere ọ̀dà bí ọjà tí gbogbo ọ̀nà wọ̀, ọ̀nà kan ṣoṣo ló ń tọ́ka sọ́run. Ìṣìnà ní ọ̀nà yòókù. Mo bọ́ ọ yọ̀ pé ò ń gbọ́rọ̀ yìí. Mo bọ́ ọ yọ̀ pé olóore ọ̀fẹ́ láti gbé Bíbélì. Mo bọ́ ọ yọ̀ pé olóore ọ̀fẹ́ láti gbé òtítọ́. Ọwọ́ àkùkọ gbà á, ọwọ́ àkùkọ wọnú ẹ. Ọlọ́run ò ní fipá mú ọ gbàgbọ́ o. Jésù ní ọ̀nà. Ó lè yàn láti rinú igbó, ṣùgbọ́n ó ti gbọ́ báyìí pé Jésù ní ọ̀nà. Ó lè yàn láti máa gbénú aginjù, ó ti gbọ́ báyìí pé Jésù ní ọ̀nà. Ó lè yan ọ̀nà ara rẹ̀, ó ti gbọ́ báyìí pé Jésù ní ọ̀nà. Jésù ní ìyè, Jésù ní òtítọ́.
Má pa irọ́ lẹ́gbèrè fúnra rẹ, má parọ́, má tan ọkàn ara rẹ jẹ. Ìwọ gán mọ́ra rẹ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ń dẹ́ṣẹ̀, Bíbélì wípé tí èṣù ni, láti àtètèkọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀. Ìdí nìyí tí ọmọ Ọlọ́run fi fi ara hàn láti pa iṣẹ́ èṣù run. Ọ̀gbọ́n tí Jésù sọ nípa àwọn kan nínú ìwé Jòhánù orí 5 ní ẹsẹ̀ 40. Jòhánù orí 5 ní ẹsẹ̀ 40, ó ká Jésù lára, ó ní ẹ̀yin kò sì fẹ́ wá, ẹ̀yin kò sì fẹ́ láti wá sọ́dọ̀ mi kí ẹ̀yin kó lè ní ìyè. Kí ni ń di ọ lọ́wọ́? Ẹ sì fẹ́ wá sọ́dọ̀ mi kẹ́ ẹ lè ní ìyè. Kí ni ọ̀jì ọ gbàgbọ́ láti yejọ́ yìí? Kí ni ọ̀jì ọmọ Ọlọ́run láti yejọ́ yìí? Kí ló tún mú ọ wà nú ẹ̀ṣẹ̀ láti yejọ́ yìí? Ẹ fẹ́ wá sọ́dọ̀ mi kẹ́ ẹ lè ní ìyè. Ní orí ìkẹjọ Jòhánù ẹsẹ̀ 24, gbọ́n tí Jésù sọ fún àwọn kan, ó ní nítorí náà ni mo ṣe wí fún yín pé ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín, nítorí bí kò ṣe pé ẹ bá gbàgbọ́ pé èmi ni, ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, eléyìí ò ní ṣẹlẹ̀ sí ọ. Bọ́ ọ bá gbàgbọ́ pé Jésù lọmọ Ọlọ́run, ó kú nínú ẹ̀ṣẹ̀ rẹ. Tó o bá gbàgbọ́ pé Jésù Kristi kú fún ọ lórí àgbélébù, a jẹ́ pé o ṣetán láti kú nínú ẹ̀ṣẹ̀ rẹ. Tó o bá gbàgbọ́ pé o nìkan lolúwa, o nìkan lolùgbàlà, kó o dẹ̀ fàyè rẹ fún pátápátá po, àjẹpọ̀ fẹ́ kúnú ẹ̀ṣẹ̀ rẹ nìyẹn. Tó o bá wá lọ kúnú ẹ̀ṣẹ̀ rẹ, kọ̀ọ̀kan Ọlọ́run o. Parí kege rẹ̀, ó wá lè yan tó o bá fẹ́ lónìí. Kókó keje nù. O lè yan tó o bá fẹ́ lónìí, ọ̀la ìṣe tẹnikẹ́ni o. Yan tó bá wù ọ́, ọ̀la ìṣe tẹnikẹ́ni. Kò sí luck láyé, alẹ́ nìkan lucky, kò sí ti jẹ́ pé èèyàn lucky. Ọgbọ́n olúkúlùkù, yálà ọmọ tàbí ọmọ, ojoojúmọ́ lọ yan nǹkan kan. Tọ́ ọ bá dẹ̀ káwọ́ gbéra tọ́ ọ yan nǹkan kan, àìyan nǹkan kan rẹ, nǹkan kan náà ló fi yàn. Ẹ wá gbọ́ o, ọ lágbára láti yan tó wù ọ́, ṣùgbọ́n ò lágbára láti yan àbáyọrí ohunkóhun tó bá yàn. Ẹ jẹ́ n sọ lédè òyìnbó kó lè yé yín dáadáa. You can choose what you want to choose, but you can never choose the consequences of your choice. O lè yan tó wù ọ́, ṣùgbọ́n àbáyọrí tí nǹkan yóò bí fún ẹ, ò lè yàn án. Gbọ́, bí wọ́n bá di ọ̀mú, wọ́n ń pọ́n ọ́ lé ni tó ṣe kìràkìtà tó ní ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Kí ló fẹ́ ṣe? Ọ̀fẹ́ kan ọmọ òòjọ́ lẹ́kọ̀ọ́. Onídandan ó fún ọmọ òòjọ́ nígbèkùn mi, ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, ọ̀fẹ́ kan kò à kó fi ọ́lẹ̀ kọ́ kan ọmọ òòjọ́ ní kò tí ó tẹ̀yìn ẹ̀ wá lágbára rẹ̀ ò ní ká. Ó lè yan tó wù ọ́ o, ṣùgbọ́n ò lè yan àbáyọrí tó yàn. Ó lè yan tó o bá fẹ́. Tó o bá dẹ̀ fẹ́ yan kó òní ní ọ̀yàn kì í sọ̀la o, nítorí pé ọ̀la ìṣe tẹnikẹ́ni. A máa ń kọrin pé ẹni àjọ sànádà wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni àjọ sòní ó lè dọ̀la ká mọ́rí mọ́. Ènìyàn ò ní mínì. Gbọ́, ìgbé ayé ẹ̀dá bá a ṣe dùn mọ́ la wà ìtẹ́mi bá bọ́ lára ènìyàn, olúwa rẹ̀ dòórùn within 24 hours tó ọba páàkì èèyàn ńlẹ̀, kò sẹ́ni ó rí mú mímọ́. Bẹ́ẹ̀ nìyẹn ṣe rí òjò bá yẹn lọ. Kí ló fẹ́ yàn? Ìbéèrè ni o. Kí ni ìwọ fẹ́ yàn báyìí? Deuteronomy orí 30 ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 19 sí Bíbélì ẹ o. Deuteronomy orí 30 ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 19. Wò ó, èmi fi ìyè àti ire àti ikú àti ibi síwájú rẹ ní òní. Ẹsẹ̀ 19. Èmi pé ọ̀run àti ilẹ̀ jẹ́rìí tì yín ní òní pé èmi fi ìyè àti ikú, ìbùkún àti ègún síwájú rẹ. Nítorí náà yan ìyè Kí ìwọ kí ó lè yè, ìwọ àti irú ọmọ rẹ. O lè yan tó o bá fẹ́. Ọlọ́run gbọ́ níyànjú pé yan ìyè, yan Jésù. Tó bá dẹ̀ yàn, yàn lónìí, má jẹ́ ó dọ̀la. Ìwé Òwe orí 27 ẹsẹ̀ 1, ó ní ọmọ ṣèlérí ní ti ọjọ́ ọ̀la, má dá ọ̀la fẹ́nikẹ́ni, ìwọ gan lè má dọ̀la, ìwọ tó ń fọ́nnu. Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 1 and 2, jẹ́ ká gbọ́ ohun tó wí. Kọ́ríńtì kejì orí 6 ní ẹsẹ̀ 1 and 2: ǹjẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú rẹ̀, àwa ń bẹ̀ yín kí ẹ má ṣe gba orí ọ̀fẹ́ Ọlọ́run lásán, ẹ má jọ̀rọ̀ ẹ̀yọ́ lọ lásán o. Nítorí ó wí pé èmi ti gbóhùn rẹ ní àkókò ìtẹ́wọ́gbà, àti ní ọjọ́ ìgbàlà ni mo sì ti ràn ọ́ lọ́wọ́. Kíyèsí nísinsìnyí ní àkókò ìtẹ́wọ́gbà, kíyèsí nísinsìnyí ní ọjọ́ ìgbàlà. Òní ní kó yàn o. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 15. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 15. Ẹ wá nísinsìnyí, ẹ̀yin tí ń wí pé lónìí tàbí lọ́la àwa ó lọ sí ìlú báyìí, a ó sì ṣe ọdún kan níbẹ̀, a ó sì ṣòwò, a ó sì jèrè. Nígbà tí ẹ̀yin kò mọ ohun tí yóò wù lọ́la, kí ni ẹ̀mí yín? Kùrukùru sáà ni yín tí ó hàn nígbà díẹ̀, lẹ́yìn náà á sì túká lọ. Èyí tí ẹ bá fi wípé bí Olúwa bá fẹ́, àwa ó wà láàyè, a ó sì ṣe èyí tàbí èyí ni. O lè yan tó o bá fẹ́ lónìí, ọ̀la ìṣe tiẹ̀ o. Ìgbésẹ̀ wo ló gbé? Ìgbésẹ̀ méjì ni o. Àkọ́kọ́, ó ronúpìwàdà torí ayé àbẹ́là tí ń jó tán lọ lónìí yìí o. Ayé rẹ ọmọ ìgbà tó kú òǹbí, o sì mọ̀nà tó gbà kúrò, o ò ní déètì ẹ̀ lọ́wọ́. Ibi Ọlọ́run fi jẹ̀dá lọ nìyẹn, ó fi ọ̀rọ̀ kúrú yẹn lójú. O lè mọjọ́ tí kú ọ̀pọ̀, o lè mọ bí ó kù sí, irú ikú tí ó pa o lè dá mọ̀. Adẹ̀wà gbàgbé ọ̀run pátápátá. Ronú pìwàdà, yí padà. Ó fẹ́ kiri ayé rẹ tì ọ́ lọ́wọ́, ó fẹ́ wọ̀jọba ọ̀run lẹ́yìn ayé, ó fẹ́ wọná, ó fẹ́ kógo rí ọwọ́ mi, ó fẹ́ kíràwọ̀ rí ọwọ́ ọkàn, ó fẹ́ máa kégbe oró lọ́run àpáàdì. Ronú pìwàdà, ẹ change. O gbọ́dọ̀ change, o gbọ́dọ̀ change, o gbọ́dọ̀ yí padà kóhun àtijọ́ kọjá lọ. Ìkejì, rọ̀ mọ́ Jésù o. Kó gba Jésù pátápátá, kó gbà tọkàntọkàn, kó gbà tikútìyè, kó gbà tayọ̀tayọ̀, kó gbà lójú ẹsẹ̀, kó gbà tán po, kó gbé lérí, kó gbé sọ́kàn, kó gbé sínú, kó máa gbénú ẹ lódìdí. Ọ̀nà tó lè gbà yèrè o. Nígbà tí àbẹ́là bá jó tán, tágbẹ́là bá fẹ̀gbẹ́ lélẹ̀ tó jó tán po, níbo ló máa wà? Ìbéèrè ńlá. Àfẹ́ lọ gbàdúrà báyìí. Àdúrà àkọ́kọ́ tá ó gbà: Olúwa jọ̀ọ́, kọrúkọ mi sínú ìwé ìyè lónìí, torí ọjọ́ tí ayé mi ò jó tán kí n lè bá a dọ́dọ̀ rẹ. Dìde dúró. Àdúrà àkọ́kọ́ nìyẹn. Olúwa jọ̀ọ́, kọrúkọ mi sínú ìwé ìyè lónìí, torí ọjọ́ tí ayé mi ò jó tán bí àbẹ́là kí n má bàa wọ̀nà. Yá àdúrà. Gbàá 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 gbàá. Kọrúkọ mi sínú ìwé ìyè lónìí, torí ọjọ́ tí ayé mi yóò jó tán bí àbẹ́là kí n má bàa wọná, kí n lè rọrùn wọ̀. Kọrúkọ mi sínú ìwé ìyè lónìí, ṣàánú mi o. Ẹ pariwo, ẹ bọ́lọ́ sọ̀rọ̀, ẹ gbàdúrà, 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 ẹ gbà dáadáa. Ọ̀dọ̀wọ́ yín o.